Àfọ ní kéwú àtàfọ ní wáàsí àti gbogbo àwọn àfa tí gbogbo wọn papọ̀ sábẹ́ rẹ̀. Òun ni ràìsù rábìtàtìlẹ̀ ulama.
Wọ́n ní àwọn ọ̀gá gbogbo àwọn àbá àtọ́lọ́mọ tí ó ń bẹnu rábítà láwọn tí wọ́n papọ̀ lọ́dọ̀ fún wọn.
Ẹ̀gbọ́n rẹ̀ àti àwọn àlèmọ́mù ní ìyókù òun ni rúwàsá rábìtàtìlẹ̀ àìmọ̀.
Ìjẹ́ ẹ̀gbọ́n àwọn tí ṣe ìmáàmù Ìbàdàn àwọn á ní aṣíwájú gbogbo àwọn ìmáàmù lápapọ̀ àwọn àfáàbò wa wọ́n tàdá aṣíwájú àwọn àfáà.
Ọ̀rẹ́ ti
Àwọn àfáà àgbáyé àwọn tó gbọ́dọ̀ Ọlọ́run.
Kò sí àtọ̀ nínú ọ̀rọ̀ tí mi sọ pẹ̀lú ìtumọ̀.
Wọ́n ní ọ̀rọ̀ táwọn sọ pẹ̀lú iṣẹ́ àfáà àwọn sọ kò sí àtọ̀ ńbẹ̀.
Mo ní súnà àti bídíà lọ́fẹ́ lẹ̀pọ̀.
Ǹjẹ́ súnà àti bídíà lọ́fẹ́ lẹ́pọ̀?
Àbá tí wàá wàhálà ayé wa wípé a bí n ti ń jẹ́ báyìí táwọn ń wí nìyí.
Àbá tó wá ṣe àlàyé ni pé ń táwọn ń wí nìyí.
Ó ní gbogbo wa náà láti gbọ́.
Ọ̀gbọ́n náà la gbọ́.
Wọ́n ní pé yóò ṣe rí nu.
Wọ́n ní pé ìṣe nínú ni.
Àbá bá ti sọ tiẹ̀.
Wọ́n ní kí àbá bá tó wọ́n sọ.
Assalamu alaikum warahmatullahi. Yóò ẹjọ́.
Àbá
Lónìí mo ti bẹ́ẹ̀ mo fẹ́ mọ́ mú wà kan náà. Mo adúgbò lọ́wọ́ lónìí. Ọ̀pọ̀ dáadáa wọ́n pọ̀ èmi ò ní ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ. Ẹni tí mo fẹ́ wí nílẹ̀ ìyá àbí ẹni tí mo fẹ́ wí ilé ìlú wọ́n mú dà máa dí múlà máa dọ́ bàtà ọkà bàtà ọkà bàtà ọkà bùnú mo ti wí ìdílé àbá àwọn onímọ̀ máa ti wí ilé oní ìrọ̀ tí mo fẹ́ kó pọ̀ mọ́ pa sẹ̀ríà òkú ṣíṣe ẹ̀sìn gbọ́ òótọ́ òní lọ́jọ́ òní Ọlọ́run kò tọ́. Wọ́n ṣe wọ́n yẹ ká gbé tọ̀. Torí ẹ̀yà máa gbọ́ òótọ́ ń gbẹ́ mi. Tẹ̀mí sọ̀ tó kéré bá kórìíra rẹ̀ kí lè fẹ́ kórìíra lónìí o. Òkè wa rèé o. Náà èmi ìrìn rí kankan máa ń bá àbá wa kọ́ kábùdù ìlú ti wí. Orísun ọmọ tó ti wí. Jẹ́mi fẹ́ kí èmi fẹ́ tẹnu gbogbo ẹ̀yin tẹ́ bí mi ń wò sọ láti kí àbá àgbà. Mo lè rẹ̀ pé wọ́n lọ ṣe ńlọ ya orin ni. Ẹ bá wà mọ̀ ní ọmọ ọba gbogbo ẹ̀ sì mọ́. Ẹ máa bá ń gbé. Ẹ pé òótọ́ ti hàn ó. Ó kù ọ̀tọ̀ bá ń fẹ́ ẹ jẹ. Dákun ṣe ìjẹ́jọ́ àbá àjọkò pẹ́ pọ̀. Èyí márùn-ún náà mọ̀ sọ̀rọ̀. Alhamdulillah. جعلنا على ملة الإسلام والمسلمين من قبل في اللوح المحفوظ كما الله تعالى به إيمانا رحمة بقوله وآتاني رحمة منه كما الله إسلام رحمة بقوله يدخل ما يشاء برحمته كما الله القرآن رحمة وننزل من القرآن ما هو شفاء ورحمة كما الله توحيد الرحمة ولولا فضل الله عليكم ورحمته ما سقى منكم من سبب وكما رسول الله صلى الله عليه وسلم رحمة بقوله وما أرسلناك إلا رحمة للعالمين. وكما المطر رحمة والتي يرسل إياها ذكرى بين يدي رحمته. Pé mo fi ọ̀rọ̀ méjèèjì tí àǹfààní dáa pọ̀ yìí, mo fi fìdí dé àgbà sílùú Ìwó. Wọ́n ti kọ́ kéwú bí èmi fẹ́ wí méjì, wọ́n ti kọ́ lé kéwú láàárọ̀ yìí ní èdè kéwú. Sábà bíi ti àfa àgbà tó mo fẹ́, mo bẹ náà kí n gbọ́ pẹ̀lú ẹ̀tọ́lọ̀ pàdé àfa àgbà mi lọ́lọ́run sì mú fẹ́. Ẹ bá àgbẹ̀ náà mú ìyá yìí. Àyájá ń dákẹ́ fọlọ́. Ẹni Ọlọ́run àlọ́ rẹ̀ o. Àyájá ń rà kò ní ìdáàbò ọba tó dá gbogbo ayé lọ́rùn lọ́wọ́. Nígbà nìkan lọ́rùn àbá àgbà. Èmi ìfẹ́ dá bàbá àgbà. Bí ọlọ́wọ́ bá dáàbò àlejò Ádámà.
نصره